Ṣàràṣàrà ètò yín, ètò wa, Ẹ̀tọ́ Ọmọdé, ó ti balẹ̀ bàgẹ́ sórí ìkànnì 106.7 FM, Àgbárígo lónírèké nílùú Ìbàdàn, rédíò àgbàlódé, ohun òmìnira, ohun òmìnira fún tọmọdé tàgbà, ohun òmìnira fún onílé àti àlejò, ohun òmìnira fún gbogbo olùgbọ́ wa nílé lóko àti lẹ́yìn odi. A tún kí yín kásán, a kí yín káàbọ̀ sórí rédíò Pensioners 106.7 FM, Àgbárígo onírèké Ìbàdàn, àkọ́kọ́ irú ẹ̀ nílẹ̀ adúláwọ̀, ní gbogbo àgbáyé. Ṣé iṣẹ́ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́? Òní tún lọ́jọ́ ajé, Ọlọ́run ajé á jẹ́ arájé jẹun o. A ò sì ní ṣòwò ṣọ́ọ̀tì. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni Ọmọbọ́lájí Akíntọ́lá náà ló mú ètò yẹn wá sétí ìgbọ́ gbogbo yín. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùà tó jẹ́ ká máa bẹ Ọlọ́run Olódùmarè tó ní ká máa wà bí ọ̀wàrà òjò. Òun náà ló tún ní kájọ máa péjú pésẹ̀ lọ́jọ́ tòní. Òun náà ló fi ọ̀rọ̀ sí wa lẹ́nu tó ní ká máa wí. Òun ló fún yín létí láti máa gbọ́ wa níbi gbogbo tí ẹ wà tí ọwọ́jà ètò yìí tí ó dé. Oh yeah, this is Pensioners 106.7 FM at Àgbárígo Onírèké, Ibadan. This is me, Omobolaji Akintola, welcoming you to a freshly baked loaf of the program Child's Rights. All thanks to our creator for the privilege to be here today. That you are there listening to Child's Rights again this week today. It's all glory and thanks to him. I hope the day has been splendid. So what do we have for you, our dear listener, today? We have something different, a bit different for you today. Something that actually went down during the week, like that was last week. We just want to bring it to your hearing, and we want you to contribute. We want you to participate on the program. And I will be right back after this short break. It is after this short break that I'm going to be telling us what the topic of today's program is.
We've all got rights. Too young to work, can't go to school. Don't you ever be nobody's fool. We've all got rights. We've all got rights. If you wanna believe, that's okay. That's okay. Everybody needs square a day.
NigerFlavor.com.
In my dreams every day, and I pray for you, queen of my life. You are so beautiful, mama. You're beautiful. Èmi wá màmá kan, ta ló lè yẹ yẹ yẹ? Màmá mi ò rojú rí. That is why I'm loving you. Nítorí ọmọ ó jìyà ilé ọkọ. Màmá mi ò rojú rí. That is why I'm loving you. Oh, oh. La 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 la. Oh, you're beautiful. Oh, you're beautiful. Oh yeah. La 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 la. Oh, you're beautiful. Oh, you're beautiful. Ẹ bá mi
Come from that musical break. That was So Beautiful, Mama by Ashar, and I was just about bringing you another music by Olamide, but I think I'm still going to do that and subsequently in the program. But for now, let us launch into what today's topic is. I know you're already guessing what today's topic is. Well, you don't need to guess, don't worry, I'll still tell you. It's something we have dealt with before, it's something we have treated before, but something actually came up last week that actually made me to want us to go back to it. It is a broad topic anyways that we cannot cover in a day or in just 30 minutes or 1 hour. Not even in a day, like 1 hour out of 24 days, 24 hours in a day rather. So it is not a topic we can actually cover. It's not a topic we can deal with all of a sudden like that. It's a continuous issue that we keep addressing in our society. Today's topic on our program is parenting. Parenting. If you are familiar, if you have been following us, you will know that that is not our first time of treating this topic. And I'm going to be looking at parenting from another angle. From another angle. As you've always known, as usual, I am not the only one in the studio. I always have my guest seated, and my guest is here to talk about what today's topic is, and let us look at this thing that we are talking about. That I said it went down last week, and I want us to talk together. Let us learn, and you're going to participate and contribute and tell us your own view about the issue. My guests are, let our listener at home, let them meet you, sir.
Good afternoon, I mean, good listeners. I'm here again, Alhaji Iskil Yusuf, of course, the Executive Director, Child Development.
Sorry, can you just come again? Like, I don't think it's kind of loud enough. Let my people hear, sir.
Good evening, our dear listeners at home.
Okay,
I'm Alhaji Iskil Yusuf, your regular guest on this program, Executive Director, Child Development and Concern Foundation.
Thanks, sir. Thanks for coming to the program once again. You've always been our wonderful guest, and you have never grown tired of coming here.
It's nice to be
That means you really value children a lot For the children.
There are lots, there are lots to be done for the children, To ensure a better
Exactly. So, sir, today's topic is parenting. When they say parenting, parenting is the activity of bringing up a child as a parent. The activity like rearing of children.
Child rearing.
I really don't like using the word rearing, because anytime I use the rearing in agriculture, something comes to mind, like rearing of animals, and Exactly.
Rearing of yes.
So let's just say it's activity.
We are higher animals by definition.
Exactly.
So
Yeah, exactly. We are animals, yes. So it's like rearing higher animals. So parenting is the activity of bringing up a child, or is the process of promoting and supporting the physical, emotional, social, and intellectual development of a child from infancy to adulthood.
Adulthood.
And I think parenting goes from even beyond adulthood.
Of course.
Even if your mom or your parent, if your parents are 90-year old and you are 60-year old, so long you still have your parents alive.
Yes.
Exactly.
You are still a child.
You are still a child to them. So I think parenting should Exactly.
No matter how old you are.
That is what I want us to look at today. And part of what I want us to look at, because we really don't have much time to really talk a lot. I want us to listen to an audio clip, like a voice note, or let me say an audio clip. It was a report we did during the week. So I want us to just listen to one or two things. Then by the time you listen to it, we'll come back and I'm going to explain what actually happened during the course of the issue. Noisy. Only the wife at the scene already dead. And saw only the wife at the scene already dead.
Agboolé kan náà la jọ ń gbé.
I heard noises at home that someone drank cement concoction. We went there and saw only the wife at the scene already dead. She was on the bed, and those closer to them said it's like the wife is yet to conceive for 5 years now. They said she drank the cement concoction alongside her husband. All of a sudden, a bike man drove her husband, Legba, who was unconscious, to the area. All of us surrounded him, thinking he had an accident, forcing palm oil down his throat to revive him. We asked him what the problem was. He asked his friend to open the door to his room to see what happened. So he went in together with his friend and saw Diola on the bed, lifeless.
Agboolé kan náà la jọ ń gbé. Ni mo ń gbọ́ ariwo ní ilé pé ẹnìkan gbé sìmẹ́ǹtì, ó gbé jẹ. A sáà lọ sí ibẹ̀. Ìgbà tá a lọ bẹ̀, ìyàwó ẹnìkan ni a bá níbẹ̀ tí ó ti gbé nǹkan mu. Orí bẹ́ẹ̀dì ló sùn sí. Àwọn tí wọ́n súnmọ́ ibẹ̀ ni wọ́n sọ pé ó dàbí pé obìnrin yẹn kò tètè rí ọmọ bí tó bí ọdún 5. Wọ́n ní òun àti ọkọ ẹ̀ ni wọ́n jọ gbé sìmẹ́ǹtì yẹn jẹ.
Ṣàdédé la rí tí ẹnìkan gbé lẹ́gbàdé, gbogbo wa bá sùúrù máa. Àṣebọ́lá ásídẹ́ǹtì ni. Bá a ṣe dìde sí i tó ṣubú lulẹ̀ ń bẹ́ẹ̀ tí gbogbo èèyàn ń bo epo sí i lẹ́nu. Ó ní kí ọ̀rẹ́ òun kó lọ sílẹ̀kùn yàrá, yóò mọ nǹkan tó ṣẹlẹ̀. Bá a ṣe jọ wọlé lọ, bá a ṣe bá Adéọlá lórí bẹ́ẹ̀dì nù.
Gotta know the truth. We got rights. Every girl and boy. We got rights. We've all got rights. We've all got rights.
Wow, I hope you listened to that voice note, very short voice note. I'm going to shed more light on it. Actually, this is a story of a young lady married for 5 years, unable to conceive for 5 years, she has been childless for 5 years, and what she thought of doing, I think, was to drink cement concoction. And she didn't do that alone. She did that with her husband. So I think they took this concoction together, and I don't know, the husband left the wife at home. So he left some messages with an old woman to deliver some messages to his mom and maybe his siblings or something. So he left. So he left home. But I think where he went to, he collapsed. So his friend brought him on a bike home. So those that he left at home, the old woman and some other people that they are living together at home, they don't know that his wife was inside the house. So when they brought the man, they thought he had an accident. So they wanted to at least to salvage the situation was the pouring of oil down his throat. So they were trying to revive him. Yeah, to neutralize the poison. No, they didn't even know that it was any poison. They thought he had an accident. That was why his friend rushed him back home. So the first thing they could do was, it is a ghetto area, so they didn't really have access to medical facilities around. So at least to salvage the situation before they rush him down to the hospital, they decided to force palm oil, some palm oil down his throat. So what happened was he was unable to talk. So they keep asking him, what is it? What happened? Even his friend that brought him home was oblivious of what happened. He just brought him home because I think he collapsed. He was with him when he collapsed. So they asked him what happened. The only thing he could do was point. He pointed to his house. His house was not far to, as in it was in front of his house. So he pointed to his room. He asked his friend to go and check the room. He would know what actually happened. So all of them went to the room. They opened the door and they saw his wife lying lifeless on the bed. She was dead already. So that was what happened. So they rushed the man. When they realized that, I think they saw the cement concoction, I think beside the wife.
Did he survive the...
So they rushed the man to UCH, University College Hospital, Ibadan. But I'm yet to know if the man actually survived. But they said he couldn't talk, so they had to rush him to the hospital. At least let us save one. If one is dead, we can actually save the other. Ohun tá à ń sọ, tá à ń gbìyànjú láti sọ látàárọ̀ náà ni pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, ìtagbéyẹ̀wò ní orí ìkànnì wa ní ìbáyìí. Mo wá wò pé ó yẹ ká jọ jókòó ká sọ̀rọ̀ nípa ẹ̀ pé báwo ni òbí, kí ni ojúṣe àwọn òbí tó máa ní pé ojúṣe òbí lórí ọmọ, ṣé ó ní gbègede, bóyá ó ní duration of time, tí bóyá ó ní time pé láti bíbáyìí sí bíbáyìí o ni mo fi jẹ́ parent ẹ̀ o, ni mo fi jóbi ẹ̀ o, tí mo lè máa tọ́jú ẹ̀, lẹ́yìn ìgbà yìí sígbà yìí mo ti yọwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò lọ́jọ́ tòní nìyẹn, wípé kí ló ṣẹlẹ̀. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ dẹ̀ ni pé ọkọ àtìyàwó kan wà, wọ́n ti ṣègbéyàwó fún bí ọdún 5, wọn rí ọmọ bí. Àwọn méjèèjì, mi mọ àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn. Wọ́n jọ po cement, wọ́n jọ pò ó mu. Nígbà tí wọ́n dẹ̀ jọ pò ó mu tán, ọkọ fi ìyàwó sílẹ̀ nílé, ó wá fi ọ̀rọ̀ sílẹ̀, ó jíṣẹ́ sílẹ̀, ó fọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ìyá ẹ̀. Ó sọ fún ìyá kan ládùúgbò wọn yẹn, ó dà pé ìyá àgbàlagbà yẹn wọ́n máa jọ ń sọ̀rọ̀. Ó kàn fowó ránṣẹ́ sílẹ̀ pé kán bóun kó fún ìyá òun o, wọ́n dẹ̀ bóun sọ fábúrò òun, àbóyá àbúrò àbẹ́gbẹ́ pé oúnjẹ wà ní orí cupboard nínú ilé tó wá fẹ́ jẹun. Ó ṣàkúrò nílé. Bóyá ibi tó wá lọ, kíní yẹn ó ti affect ẹ̀, ó ti ń bá ìfun ẹ̀, ó ti ń bá jà, ó wá ṣubú, bóyá ó ṣubú or something. So wọn wá, ọ̀rẹ́ ẹ̀ wá gbé wá sílé. Gbígbé wá tí wọ́n gbé wá sílé, àwọn ará ilé tí ó fi sílẹ̀ ní wọ́n á rò pé bóyá ó ní accident ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ epo sí ní ẹnu pé bóyá táwọn bá ti kọ́kọ́ rọ epo sí lẹ́nu náà, á lè gain consciousness, á lè sọ one or two things tó ṣe. Ìgbà tán ní pé kò fi bẹ́ẹ̀ dáhùn, kò sọ̀rọ̀. Kí ló ṣe é? Kí ló ṣe é náà ń bí? Kí ló mú ẹ? Ọ̀rọ̀ gan ò mọ nǹkan tó ṣẹlẹ̀, ó kàn rush ẹ̀ wá sílé. Kí ló ṣe é? Ó bá nàka sí ọ̀nà yàrá ẹ̀ pé kán lọ sí yàrá òun, pé tán bá ṣí yàrá òun o, wọ́n á mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé. Nígbà tán dẹ̀ máa ṣí yàrá, wọ́n bá yàwó lórí bẹ́ẹ̀dì tí ẹ̀mí ti bọ́ lẹ́nu ẹ̀, ó ti kú sórí bẹ́ẹ̀dì. But òun, wọ́n sáré gbé lọ sí ilé ìwòsàn kan tán pè ní UCH nìbàdàn bíbá. Àwa mọ̀ bóyá ó yè àbí kò yè. Nǹkan táwa ń sọ̀rọ̀ nípa lẹ́ni ni wípé parenting, pé èmi òbí o, ojúṣe mi lórí ẹ̀, ṣé ó ní time kan sí time kan tí òbí gbọ́dọ̀ máa sọ pé èmi, tó bá ti pọ́ ọmọ ọdún báyìí, èmi ti yọwọ́, mi ò ṣe, mi ò kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀, ó ti tójú bọ́, ó ti táyé gbé, ó ti tó kinní kan ṣe, ó ti tẹ́rù yẹn gbé. Ẹ àlejò mi, ẹ bá mi tanná sí i.
Ẹ kúṣẹ́. Ìkọ̀kọ̀ sì wà ńbẹ̀ tí ò hàn síta fún gbogbo èèyàn láti mọ̀ ní Wípé ìyàwó wà nulẹ̀, ó ti kú síbẹ̀, ọkọ dẹ̀ jáde lọ síta.
èèyàn láti mọ̀. Nǹkan tó wà ń bẹ̀ ni pé bóyá wọ́n jọ mú kó tó kúrò, torí ọ̀rọ̀ yẹn gan, àwọn ará àdúgbò náà ni pé kò yá wọn, torí wọ́n ní pé ìyàwó ẹ̀ yẹn tó ń jẹ́ Díọlá, tó ń pè ní Díọlá, wọ́n ní pé ó ti kúrò lọ́dọ̀ ọkọ ẹ̀ fún bí oṣù 5 nísìn, pé àwọn ò tiẹ̀ mọ̀ pé ó ti padà sọ́dọ̀ ẹ̀. Wọ́n láwọn mọ̀ pé ó ti padà sọ́dọ̀ ọkọ ẹ̀, pé nígbà tí àwọn wá rí nínú ilé làwọn wá rí pé ah ah, òkú Díọlá lélẹ̀ ní inú orí bẹ́ẹ̀dì, pé ìgbà wo ló tún padà, torí ẹ̀ pé bí àwọn jọ ní èdè àìyedè kan tó wá fẹ́ jọmọ́ pé ò rọ́mọ bí mo rọ́mọ bí àbí nǹkan kan fún ọdún 5 tí wọ́n ti jọ wà papọ̀. Wọ́n lọ́dún 5 làwọn tí wọ́n tán ti jọ wà papọ̀, tán ti jọ fẹ́ra wọn.
Iṣẹ́ táwọn ọlọ́pàá níṣẹ́ ṣe lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n níṣẹ́ ṣe lórí ẹ̀.
Ọlọ́pàá níṣẹ́ ṣe lórí ẹ̀, kán mọ, kán bá ṣe ìwádìí dáadáa, wọ́n á mọ nǹkan tí tó ṣẹlẹ̀ tí ó fi rí bẹ́ẹ̀. Lórí ètò tó ń gbé jáde ń sìn wípé wọ́n ti nédè àìyedè tó ti kó jáde ńlé Àwọn wọn ò tiẹ̀ mọ̀ pé ó ti padà dé sílé sọ́dọ̀ ọkọ ẹ̀.
bí oṣù 5.
Wọn ò mọ̀ pé ó ti padà dé sílé. So there is
A mix up.
Nǹkan kan fi pamọ́ bẹ̀ so tí wọ́n láti rí.
Nǹkan tó wá
The police have to unravel the mystery behind it.
Nǹkan tó wá rújú ni pé nígbà tí a fọ̀rọ̀ wá wọn lẹ́nu pé ok, ọmọ bo ni Díọlá, wọn làwọn ò mọ ibi tó ti wá, àwọn ò mọ òbí ẹ̀, àwọn ò mọ ibi tó pé ẹnìkan táwọn ọkọ ẹnìkan làwọn lè sọ pé bóyá Ẹ̀gbá lábẹ́òkúta ni ó ti wá, pé àwọn ò lè sọ nípa ti Díọlá. Nǹkan tó wá ń wò ni pé ṣé àwọn òbí ẹ̀ ò mọ ẹni tó ń fẹ́ ni, àbí wọn ò mọ ibi tó ń gbé?
Àwọn wo ló ń sọ pé àwọn ò mọ ibi tó ti wá?
Àwọn ará àdúgbò.
Ẹ wọ́n lè má mọ̀ tí wọ́n bá close mọ́, wọ́n lè má mọ̀.
Ah, báwo náà ṣe wá mọ? Ọdún 5 náà fi ṣègbéyàwó tán, sọ pé àwọn fi mọ̀ wọ́n ládùúgbò yẹn lọ́dún 5. Nínú ọdún 5, wọ́n wá máa mọ̀ pé Díọlá káti ẹ̀ sọ pé kán tiẹ̀ àtàwọn àtàwọn kan tiẹ̀ sọ àtàwọn pé ibi ìbàlẹ̀ ló ti wá, ibi ìbàlẹ̀ ló ti wá.
Mo mọ̀ pé nǹkan tó fẹ́ mú jáde ni pé bóyá àwọn òbí Díọlá ò kì í wá wọn kì í yọjú sí ọ̀dọ̀ wọn kán wá kí wọn kán wá yẹ̀ wọ́n wò.
wọn kì í wọ́n tiẹ̀ wá máa yẹ̀wò pé níbo lọmọ òun tiẹ̀ fẹ́yàn sí, níbo náà fẹ́ lọ, níbo ni ó wà o.
Ìyẹn a lè sọ bí wọ́n ṣe fẹ́ra wọn. Tó bá yẹ pé a lè sọ bí wọ́n ṣe fẹ́ra wọn ni, á jẹ́ wípé èèyàn lè, ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn òbí àwọn ọmọ méjèèjì, ọkọ àtìyàwó, ni wọ́n kàn láàárín ara wọn náà kàn rí pé àwọn kàn fẹ́ fẹ́ra wọn, dẹ̀ ń fẹ́ra wọn lọ without the parents' consent, tàbí kó jẹ́ pé àwọn òbí gan náà ò fara mọ́.
Bóyá wọ́n kàn fẹ́ra wọn.
Ó ṣeé ṣe. Ìyẹn ni mo sọ pé there are so many things to it tẹ́ pé the police investigation may unravel it, and okay, maybe some other people's intervention, those who are close to them, very close to them, maybe no matter what, how far away the parents of Deola might be, they will certainly get to know that this has happened to her, and they will have to come up with some events of the past, or at least immediate past. How they came to be husband and wife, and what are the circumstances that led to it.
Okay, sir, in a case as this, do we say parenting has a limit?
Yes, parenting actually has a limit, but it is not total abstinence from guidance. You see, as soon as a child gets to a adulthood, age of adulthood, of course, the parents have to really take it easy. Of course, he or she is become independent to an extent, and of course, and particularly when he or she gets married, of course, their intervention in their life is now minimized. It has to be minimized drastically. But that does not mean that they will stay away without giving them guidance occasionally. It does not mean that they should not be visiting them and know how they are faring in their homes, or even the couple coming to visit their parents at home. And from there, they will be able to know how they are faring. So But in terms of parenting, it is minimized to an extent when they get married. As soon as they become adults. Just in our society that we continue to keep adult children, adults, I mean, your children that have grown to become adults, probably because of probably is still going to school, higher institution, or probably is out of higher institution, is yet to secure a job. Of course, such a child, such a person is still living with the parents and of course being fed by the parents, which is an unfortunate scenario we have in our country. But whatever be the case, an adult is an adult. Of course, he has a right to decide what he wants for himself or herself, but not without being guided by those who are very close, the elderly ones who are particularly the biological parents.
But in this case, when I asked about the couple in the area, like I wanted to speak with one of Adeola's friend, like that is the deceased, one of our friends.
Right.
They said they don't know any of her friends, even around. I said, is it possible that she does not have any friend, like any friend around here that I can actually speak with? There might have been something that has been disturbing her, of which she has been discussing with her friend or her friends, and we just need to get to the root of the matter. Let us know this. I just believe childlessness is not really the reason why they have to do take that drastic step of taking their lives.
That's why I said police intervention, we have to unravel the mystery behind the whole thing. You know, you remember you said they have been misunderstanding. They have parted ways for some for her.
They were apart for like 5 months.
So and she came back.
So she came back unknowing.
Nobody knew when she came back, and so it is that's it, it's an assignment, it's a task for the police to really unravel the mystery, and they have to do their job.
Nobody knew when she came back. They just met her on the bed, lifeless.
I pray they will do a good job there, because if any foul play is identified, it must be properly handled.
Identified.
Must be properly handled.
So in a situation as this, what kind of parental method should be?
Yes, you see, the area I want us to look at in this, because you want us to focus on parenting, and parenting has a role to play there.
Exactly.
The way you what you become in at adulthood is a function of how you are brought up from toddlers, from toddlers age.
Your method from
It's a function of, so that's where parenting comes in. A good parent, one of the things we used to know, we identify as good parenting is when a child grows to become an adult, he is able to become independent to an extent. He'll be able to do things on his independently without being
Independently, with little or no supervision.
with little or no supervision. That's right. So, and of course, when a good parenting is also identified by when a person comes out to be to have self-control over things.
Okay.
When something happens, he's able to control himself or herself and be able to remain steadfast, and don't you will not take a rash decision.
Him or herself make decision. Okay.
That is a function of good parenting. The way you bring up your child will determine how he's able to control himself when he finds himself in a challenging situation, where he's able to know how to be if he's alone, how he can really take care of himself or herself.
Okay.
And you see, that's where the issue of when we are talking about parenting, over pampering. When you over pamper a child, you are denying that child the ability to be independent, to take decisions on his or her own.
Psychologically.
You remember we have discussed about right to participation of a child.
Right participation of a child.
When you have a child at home, you don't allow them to take part in decision that affects them. Of what I mean, that affects him or her. It is not good enough. Some parents are overprotective. Some parents are over and protective, and so that's why over pamper their children, and such children, when they even go out, they may not be able to do things on their own.
Overprotective. They feel pompous. Mm.
And such children are vulnerable to being abused by their peers. Oh, look at him, look at her. She cannot do this. Come on, you are a, you are not a good girl. You are not a good boy. You are not responsible. You So they will continue to label him or her, and which can affect his emotion, his or her emotion.
That child.
And of course, he might have some psychological effect on his or her performance in school or in class, within his or her group. So it's a thing that parents must be conscious of.
So
Occasionally, that's why we discuss age stages, certain things the child must be able to do at certain level, where you don't expose them to what they should do at certain age level, and they grow above it, they are still unable to do something that they should be doing at age 5. At age 10, they are still unable to do it. It shows some weaknesses in the parenting system.
Unable to do it. In parenting system.
Hence, the parent must be very, very careful. And that's why I pray we will have opportunity of really repeating the certain steps.
The steps, certain stages.
I mean, certain responsibilities a child should even should be able to handle at as low as at early as age 2 up to 18.
It is for exactly 2 years. 2 years, yes.
So that if a child is not able to do what he's supposed to do at certain age level, of course, you know something, there is a deficiency, and it must be corrected quickly before it's overgrown. That's it.
So what can you say about we have the parenting style in Nigeria?
Oh yes, parenting style.
In Nigeria, how can you compare and contrast it to outside Nigeria?
Yeah.
Like let us say America, for example.
Oh, our parenting style is influenced by our culture.
Now.
It's influenced, greatly influenced by our culture, and that's why you cannot absolutely compare with foreign countries.
Foreign countries.
But because unfortunately now we are now imbibing foreign culture into our way of life, which is not helping the system. It's not helping the situation, because something that is foreign, something that is alien, you cannot really do it well in the way those who own it, they are doing it. You can't use a borrowed culture to really raise up a child in Africa. And as such, there will be conflict of what and what to do and what not to do. So
So which one would you say is better? Better way of parenting?
Oh no, you, everybody, you have to be your culture where you are brought up. You are better off with me practicing your culture. Do things in your own way, and that's one of the areas where I always hate to hear this issue of colonialism.
Colonialism.
It irritates. What do they want in Africa? Though it has its benefit, but not to a large extent, it is not good for us. It has destroyed our cultural way of doing things. We are independent. We have a way of doing things in the past that has been standardized, and if all we will have done by now is we will have developed on it, on our system, but they made us to, they rubbish our cultural way of doing things, and they impose their own on us, and we cannot do it perfectly as they are doing it.
Cultural way of doing things. They brought their own, impose their own on us. At all.
No, it's not possible.
Not all. Sir, nǹkan tá à ń sọ látàárọ̀ ká tiẹ̀ tó máa sọ torí ọ̀dà pa èpò èbó náà lálẹ́ látàárọ̀.
A ti ń sọ òyìnbó jù.
Nǹkan tá à ń sọ látàárọ̀ ni pé ọ̀nà wo ni òbí lè gbà láti lè máa ṣojúṣe ẹ̀ déédéé lórí ọmọ. A tún wá sọ pé ǹjẹ́ ìyàtọ̀ wo ló wà láàrin bí òbí ṣe ń ṣojúṣe ọmọ rẹ̀ ní ilẹ̀ Nàìjíríà àti nílẹ̀ òkèèrè bí wọ́n ṣe ń sọ ojúṣe tá a dẹ̀ ń sọ yìí kò ṣe pé bóyá mo ra bàtà fún un, mo ra oúnjẹ fún un, mo ra aṣọ fún un, kinní kan.
Nílẹ̀ adúláwọ̀ àti
Báwo ni òbí ṣe lè tọ́ ọmọ rẹ̀ dàgbà ní ọ̀nà tó yẹ pé tọmọ yẹn náà bá dàgbà, tó náà bá bẹ̀rẹ̀ sí ní bí ọmọ títẹ̀ náà, á lè sọ pé ah, ọ̀nà tí òbí mi gbà tọ́ mi dàgbà yìí, ó dà pé èmi mo fẹ́ fẹ́ràn rẹ̀, mo fẹ́ lè fẹ́ pé kí n lò fún ọmọ mi. Mo wá ń béèrè lọ́wọ́ àlejò mi nísìnyí pé Alhaji Iskilu, pé ọ̀nà wo pẹ̀lú nǹkan tá a sọ pé ó ṣẹlẹ̀ yìí nísìnyí, Adéọlá nísìnyí, ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀ tán náà, ẹ̀ṣẹ̀ wá tó wá máa wò pé níbo ta la lè pè, family rẹ̀ wò kan làwọn lè pè, wọn ò mọ àwọn èèyàn ẹ̀ kankan.
Wọn ò mọ àwọn èèyàn ẹ̀ kankan.
Ìgbà tí kú wá ẹ̀ṣẹ̀ dé náà, ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní wú àwọn èèyàn rẹ̀ jáde.
Ara tá a fi ń sọ pé foreign culture ó ti ń supersede our traditional way of doing things.
Mo ti mọ wo orókè.
Ẹyin jẹ́ ọ̀gbẹ́ ọ̀sẹ̀ tó kọjá náà la sọ̀rọ̀ nípa extended family system. Ó ti ń give way for this nucleus family and kó dẹ̀ ti tó bá dẹ̀ ti dà bẹ́ẹ̀ yẹn, ara tó máa ń fà náà ni wọ́n ò ní mọ who is ta ló, ńbo ló ti wá, ńbo ló ti ṣẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni. Wọ́n fà náà wọ́n ní mọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ síyẹn, bí wọ́n ṣe ń fẹ́yàwó ní ilẹ̀ wa, Kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí nǹkan tá a ti sọ lóyìnbó sẹ́yìn nípa ọmọ yẹn.
Ọmọ yẹn, bẹ́ẹ̀ ni, ọmọ yẹn.
Bó ṣe Ọlọ́run ló mọ bọ́n ṣe fẹ́ra wọn, bóyá àwọn òbí wọn ò fọwọ́ sí pé kán fẹ́ra wọn, tí wọ́n kàn dé sọ pé wẹ́ẹ́, ẹni tí mo nífẹ̀ẹ́ sí ni, I love you, I love you, torí tọrùn and all the, wọ́n kàn bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé. Ìyẹn ló fà á tẹ́ pé bóyá nǹkan tó ara nǹkan tí wọn ò ṣe rí ẹnì kankan mọ́ wọn nìyẹn. Tọ́ọ̀ náà dẹ̀ sọ pé wẹ́, wọ́n kú ti pa wọn tì, àwọn náà dẹ̀ ń dágbé, wọ́n dá bẹ̀rẹ̀ sí gbé ilé ayé wọn lọ. Unfortunately, èrè ìyàwó tó jẹ́ ọmọ bíbí wọn ò tí ì rí, so wọn wá ní ability to believe pé God can still do it. Àti rí àìmọye ẹni tó ti lọ ọdún tó ti lọ ọdún tọ́lọ́run dẹ̀ ṣe.
Ọlọ́run lè ṣe ọdún 5 àmọye ọdún. Bẹ́ẹ̀ ni, ogún ọdún wà Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dẹ̀ ṣe.
Àti bá a ti rí màmá tó ti reach menopause ẹ̀ tó sì bímọ.
Bẹ́ẹ̀ ni, 80 something years Bímọ.
So bí ibẹ̀ ara ń tà ń sọ wípé ara bá a ṣe máa mọ bóbi ṣe ṣojúṣe ẹ̀ sí nìyẹn.
Nìyẹn.
Tọ́mọ ò bá ti ní courage, kò ní Ìgboyà láti lè máa dá ṣe nǹkan pé tí nǹkan yìí bá dé, kó rí ìṣòro kan, kó lè dúró láti sọ pé òun máa overcome, òun máa borí ìṣòro yìí.
ìgboyà. Ẹ má sọ pé mo gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Even tó bá jẹ́ pé èèyàn tiẹ̀ ti wá ṣègbéyàwó, èèyàn ti wà nílé ọkọ, ṣe pé kò tí ì burú jù ní ọ̀dọ̀ tèmi ní olójú tèmi lèmi ṣe ń sọ, kò tí ì burú jù tí nǹkan bá rújú, tó bá rújú, tó bá gbé fóònù, tó bá pe bàbá àti ìyá pé ọ̀rọ̀ yìí máa rújú.
Ipò tí lọ́kọ ó kó ti níyàwó kò míì pé kò ní ẹbí mọ́, kò míì pé kò ní òbí mọ́ tó bá sì wà lẹ́. Even wọn tó àwọn òbí tán bí, àwọn bàbá àti ìyá tán bí gan wá sáyé, tán ò bá sí láyé mọ́, tán ti kú, a sì láyé àwọn àbúrò bàbá, ẹ̀gbọ́n bàbá, àbí àwọn ìrìlẹ̀ àwọn ẹbí wọn tí ẹ pé ó sì lè máa tí wọ́n á máa sì bá wọn sọ̀rọ̀ ìdí tá a máa sọ pé tí wọ́n ní bàbá kú, bàbá kú.
Sì tó sì lè wò Bàbá kú ni.
So kò sí kó má lẹ́nìkan tó máa fọ̀rọ̀ lọ.
Ẹ kò tó máa
Àyàfi tó bá jọmọ burúkú, ọmọ tí ò da nínú ilé, tó bá jọmọ tó yẹ pé wọ́n ti yín nù pé wọn ò kúkú mọ irú gbígbé kíní ìgbésí ayé Ara irú parenting style tí ó fi tí wọ́n fi gbé dàgbà nìyẹn.
Bad egg. Black sheep of the family. Ọmọ ẹni náà wà lè burúburú jù náà ká fi fẹ́ kún pàjẹ́.
Ẹ ọmọ míì wà tí wọ́n á fẹ́ tì sọ́nà tẹ́ pé tinú ẹ̀ ṣáà ló máa fẹ́ ṣe.
Ìyẹn náà wà.
So, irú yẹn náà nísìn mi tún ní blame ọmọ yẹn, ó depend lé indulgence tó máa ti fún un láti bí wọ́n ṣe tọ́ láti kékeré náà ló fi di pé kó má fẹ́ gbọ́ràn ságbàlagbà lẹ́nu, kó má rò pé òun gbọ́n ju àwọn òbí tó bí òun lọ, kó má rò pé òun gbọ́n ju everybody lọ.
wọ́n ṣe tọ́ láti Àwọn àgbàlagbà lẹ́nu.
Tó bá wọn bá rẹ̀ ti dé stage yẹn, ó máa ń yín nù ni.
Ẹ̀yin aráalé, ẹ ohun tá à ń sọ látàárọ̀ náà ni pé ìjọ ohun tó ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó tán ni wọ́n bẹ wọ́n ní wọ́n rọ́mọ bí fọ́dún 5. Nǹkan táwọn wá rò ni pé pò kí wàá láǹfààní pé àwa láyé tà lè bímọ, kí Ọlọ́run wo náà ló ń ṣe, bóyá wọ́n kàn rò pé kí lọ́lọ́run fẹ́ ṣe pé ọdún 5 kí ló tún lè ṣe.
Nǹkan tá a tẹ̀ láti tún sọ.
Wọ́n wá Po sìmẹ́ǹtì, wọ́n wá pò mu. Ṣùgbọ́n ọkọ wọn ti rọ̀ṣẹ̀ lọ sí, wọ́n ti sáré gbé lọ sí ilé ìwòsàn ti UCH láti lè máa gba ìwòsàn níbẹ̀. 09081111067, 09081111067 àti 08080101067, 08080101067. Kí lẹ rí sí i? Ǹjẹ́ ó nígbà kí ni wọ́n ti máa ń pè, gbèdéke?
Gbèdéke.
Ṣó ní gbèdéke pé láti ọmọ ọdún báyìí sí ọmọ ọdún báyìí ni èmi ò bí o ni mo lè máa sọ pé bóyá mo fẹ́ máa tọ́ ọmọ mi? Tó bá ti dé gbèdéke yẹn, mo ti yọ ọwọ́ mi kúrò nínú ọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Ó lè dá yé ṣe, ó lè dá oúnjẹ rà, ó lè dá ọ̀rọ̀ sọ, ó lè dá láti máa gbèrò láti máa ṣe àwọn kankan fúnra lára ẹ̀. Nǹkan tí à ń wò nìyẹn. Torí tá bá ní pé ká wo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí nísìnyí, ikú ló jẹ́ kán bẹ̀rẹ̀ sí ní máa wá ẹni tí ó tan mọ́ ẹni tó kù yìí. Tí bá ṣe ti kú gan, tó wáyé pé bó ṣì wà láyé náà, bó ṣe máa rìn, bó ṣe máa rìn kí tó ṣe máa wá, tó máa lọ náà, bó ṣe máa lọ náà, tó ṣe máa bọ̀, tí wọ́n dẹ̀ níwọ̀n kankan nípa ẹ̀. Ìpè tí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀ lọ́la, ta la lè pè? Títí tí nǹkan kan yẹn fi gan ṣẹlẹ̀ gan, wọn tí ì rí àwọn ẹbí ẹ pè, àwọn fàtàtàtà, àwọn pé ẹ àwọn kan ní Èkó lẹ́bí rẹ̀ wà, àwọn kan lọ́ṣun lẹ́bí rẹ̀ wà, wọn mọ̀.
Wọ́n á sì Wọ́n á wọ́n á yọjú.
wọ́n á sì yanjú ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà wò pé Ẹ̀yin náà wò pé ẹrú orú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ kò sẹ́nì kankan tí wọ́n rí pé ìgbà tó wáyé ṣèwà yá náà ṣe wọ́n pé àwọn family kan sọ pé àwọn wà lọ́ṣun, àwọn kan mọ̀ pé wọ́n wà lẹ́kọ̀ọ́, àwọn kan sọ pé àwọn tí ń bọ̀, kíní kan kíní kan ṣe mọ́ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kí lẹ́yìn rí sí i? Ǹjẹ́ ó ní gbèdéke ìgbà tó yẹ kí òbí máa tọ́ ọmọ rẹ̀ dà? Hello, hello, hello. Kò wọlé. Ẹ má bá wa sọ̀rọ̀.
Nǹkan tí mo tiẹ̀ tún fẹ́ pé ká pe àkíyèsí ẹ wá sí pé kí a lọ́kọ ká níyàwó, a máa ń sọ pé èrè ẹ̀ náà ni pé kó bímọ, but n tó jẹ́ kókó nù gbéyàwó ni ìfẹ́ sí ọkọ lára wọn, ọkọ àtìyàwó kán nífẹ̀ẹ́ síra wọn.
ara wọn, láàrin àwọn
A special gift lọ́mọ Lẹ́nu gbogbo èèyàn ń bẹ̀bẹ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tọ́mọ ò bá tí ì wá, ìyẹn ò tí ì tó wípé kó wá rò wípé bóyá
Kó wá gbẹ̀mí ara rẹ̀.
kó wá kó sọ pé ìgbéyàwó yẹn ti bàjẹ́ nìyẹn tàbí pé.
Kò sí ìrètí mọ́. Hello? Hello, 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 ẹ máa sọ̀rọ̀ lọ.
Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká máa ní ìgbàgbọ́ wípé in tó jẹ́ kókó nù ìgbéyàwó ni wípé ìfẹ́ ọkọ àti aya síra wọn, kán máa fìfẹ́ bára wọn lò. In tó bá ṣẹlẹ̀, kán gbà pé bọ́lọ́run ṣe fẹ́ ni at any point in time. And so tí wọ́n bá rẹ̀ ti lè ń bá lọ bẹ́ẹ̀, tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, tí wọ́n bá ti nífẹ̀ẹ́ ara wọn, tí wọ́n jọ ń ṣe àdúrà sọ́lọ́run, tí wọ́n ń ṣe àdúrà sọ́lọ́run, olú mo mọ̀ wípé nǹkan máa ń fẹ́ Ọlọ́run á ṣe fún wọn.
Hello?
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà. Kí lorúkọ yín, mo lẹ ti ń pè?
Alhaji Nurudeen Adéṣọlá láti Arápájà.
Láti Arápájà. Ẹ ṣé, ẹ bá wa dá sétò. Kí lẹ rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sà?
Ṣé ẹ rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn
Bẹ́ẹ̀ ni sà.
tí wọ́n ń gbé landlord láti mọ èèyàn ipasẹ̀ ẹnìkan lọ́sà ti dénú ilé yẹn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ní wọ́n bá bá.
Hello, hello, hello. Ah, ojú òpó yẹn ò tọ́. Hello. Ah, ojú òpó yẹn, ẹ wo, ẹ pè wá padà, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
A gbọ́ nǹkan tí ẹni yẹn ó ń sọ̀rọ̀ landlord.
Wọ́n ní pé landlord pé ó ṣàmà ní pé ọ̀tọ̀
Ilé míì wà tí pé landlord ò ń bá wọn gbé bẹ̀ tó jẹ́ pé
báwọn gbé bẹ́ẹ̀, eléyìí tí ẹ̀ṣẹ́ rí léyìí nígbà tá a débẹ̀ kò jọ ilé tí èyí pé landlord bá wọn gbé bẹ̀. Àwa béèrè, ó tiẹ̀ wá jẹ́ kí n rántí pé àwa béèrè pé ok, àwọn olùgbé inú ilé yìí yòókù nǹkan, wọn láwọn odi náà bá gbélé.
Àwọn odi.
Àwọn odi. Mo wá ní pé ṣé odi ni ọkọ àti àwọn ni wọ́n ń ṣodi? Kò tiẹ̀ wá jẹ́ kọ̀rọ̀ yẹn, kò tiẹ̀ wá jẹ́ kó yéèyàn.
You see, mo sọ pé there are lots to it and àwọn ọlọ́pàá náà ló lè unravel ẹ̀. If you are not there, you can't say about, you can't talk about it.
You can't talk about it. You can't say this is the actual thing that happened.
No, olú akọ̀ máa méfò lásán ni.
Mo mú Bẹ́ẹ̀ni.
So but n tí a fẹ́ gbéyẹ̀wò gan ni kéèyàn má jìnnà sí ẹbí.
Ẹbí, nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Pé mo ti wá gbéyàwó, mo ti gbéyàwó, mo ti gbéyàwó, mo ti ti gbà yọ̀ǹda.
N ta fẹ́ emphasize. Òótọ́, wọ́n máa ń sọ pé tí àwọn ọkọ àti táwọn ọmọ wa bá ti fẹ́ yàwó tán ti lọ́kọ, káwọn òbí fara dẹ̀ sẹ́yìn díẹ̀, ṣùgbọ́n not pé kí wọ́n wá jáwọ́ nú ọ̀rọ̀ wọn pátápátá.
Káwọn òbí yẹ̀ bá, bẹ́ẹ̀. Pátápátá.
Nísìnyí tí wọ́n bá bímọ, tó bá sì ní màmá, bí ò tiẹ̀ ní màmá, á lẹ́nìkan tó á lọ bá aṣọ lọ́jọ́jọ́ ọmọ, torí pé bó jájá, pàápàá tó bá jákọ̀ bí ọmọ ni, wọ́n á fẹ́, torí pé kò tí ì mọ bọ́n ṣe ń tọ́jú ọmọ, wọ́n á fẹ́ gbìyànjú fún un láti lè ṣèrànwọ́ tó bá ní èèyàn ni.
Bẹ́ẹ̀ni. Tọ́jú ọmọ.
Ṣùgbọ́n tí ò bá lẹ́nìkan tó máa tọ́jú ẹ̀, á tọ́jú ọmọ ẹ̀ fúnra rẹ̀.
Fúnra rẹ̀ náà Bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n àǹfààní ni pé tó bá ní àwọn tó lè kún lọ́wọ́ láti lè ràn lọ́wọ́ láti lè bá ṣètọ́jú ọmọ, ó dáa fún un.
Bẹ́ẹ̀ni, ó dáa fún un.
A gbọ́dọ̀ wà kó sọ pé à èmi tìyàwó mi, me and my wife alone.
Me and my wife ni o.
Olú ẹ̀ ó ní ó sọ àpò ìyàkọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni, ó sọ àpò ìyàkọ́.
Ọmọ tó bá sọ ẹbí nù, ó sọ àpò ìyàkọ́.
Ó Bẹ́ẹ̀ni.
So nítorí ìdí èyí, nígbà tá a bá tiẹ̀ wò bí àwọn bí wọ́n láyé ìgbà tí ayé sì wà láyé, tí ojú tójú wà níbi tó lágbárí, àwọn kọ́mọ tó lọ́kọ, àwọn òbí ẹ̀ á ṣèwádìí ilé ibi tó ti fẹ́ lọ́kọ, wọ́n á mọ̀ dáadáa.
tó wà. Wọ́n mọ̀ dáadáa délédélé kán tó fọmọ fún
Even gan láyé ìgbà yẹn, àwọn òbí gan náà tiẹ̀ máa ń fọmọ lọ́kọ pé ẹni tó máa fẹ́ nì ló ìyẹn ìyẹn ò dáa tó mọ́ pẹ̀lú ayé ìsìn pé kẹfẹ́ force ọmọ kan pé ẹni tó máa fẹ́ kó fẹ́ Ṣùgbọ́n kò ní pé kí wọ́n má ṣèwádìí, kí wọ́n mọ irú family, irú èèyàn wo làwọn ẹbí wọn jẹ́, ṣé èèyàn dáadáa ni wọ́n ní àbí èèyàn burúkú, ṣé àwọn tó máa ń jalè lé wọn ní àrùn wo náà ní, oríṣi yẹn ni wọ́n á ti mọ̀, ni wọ́n á ti lè mọ̀.
Wọ́n ti wádìí ẹ̀, Láyé ìsìn. Ẹni tí mo fẹ́ kó fẹ́ leléyìí. Irú àrùn wo náà ní níbẹ̀?
Nígbà wọ́n bá ti ṣèwádìí yẹn, wọ́n á ti mọ irú ọmọ tí wọ́n jẹ́.
Tí wọ́n fẹ́, bẹ́ẹ̀ ni.
And láyè sìn, kí ọmọ tó lọlé ọkọ, à ń ṣe introduction, à ń ṣe engagement, gẹ́gẹ́ ká mọ́ra wa dáadáa.
Introduction. Ká lè bá mọ́ra wa dáadáa.
So ìyẹn ni fi ń sọ pé àmọ́ irú báwo ni wọ́n ṣe gbéra wọn sílé.
Báwo náà ṣe pàdé, níbo náà ti pàdé?
Báwo náà ṣe pàdé, báwo náà ṣe gbéra wọn sílé? No, káàtì ẹnu ká wọ́n ti pàdé, wọ́n ti wọlé ara wọn, wọ́n ti ṣe tọkọ-tìyàwó.
Ní wọ́n ti wọlé ara wọn, ti ṣe tọkọ-tìyàwó.
So báwo ni wọ́n ṣe wọlé ara wọn? Ṣé wọn ò ṣe mọ̀mí mọ̀ ẹ́ family méjèèjì ni?
Wọ́n ní-
Tọ́ bá tiẹ̀ tún ṣe gan ẹ gan, kò ní mí pé kí family má máa yọjú sí wọn tàbí káwọn náà má máa lọ yọjú sí family. Ṣùgbọ́n fi ìwọ̀ntúnwọ̀nsì ní àwọn òbí láti máa dá sí ọ̀rọ̀ wọn. Mi kò ṣe wọn tẹ́ ẹ bá ti rí lẹ́ẹ̀ máa sọ ọkọ̀ pé ẹ máa fà wọn létí pé ẹ máa ṣe jẹ́jẹ́ o, ẹ máa ṣe dáadáa o, ẹ nífẹ̀ẹ́ ara yín o, gbogbo nǹkan tó bá yẹ kí wọ́n ṣe, kí wọ́n ṣe, ẹ má ná ìnákúnà o, ẹ má ṣèṣekúṣe o, ẹ nífẹ̀ẹ́ ara yín. Gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ́n á máa fún wọn mọ̀ràn bẹ́ẹ̀.
So tí ò bá ti sẹ́ni tó máa fún wọn nímọ̀ràn, wọ́n ti wà on their own. Ó dẹ̀ possible kẹ́ pé àwọn tí wọ́n ó máa bá gba ìmọ̀ràn lọ́wọ́ ẹ̀, torí kò sẹ́ni tó máa wà tí ò ní lẹ́nìkan tó ń gbàmọ̀ràn tó lè jẹ́ pé àwọn tó máa fún wọn nímọ̀ràn burúkú ni.
Tó ń gbàmọ̀ràn lọ́wọ́ rẹ̀, bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló fi jẹ́ wípé parenting, it's almost continuous in life, but only limitations at a certain stage.
At a certain stage. So how often do you think once parents can check on someone, like especially when the person is married, how often? Even before the person is married, let's say the person got a job and where he or she got the job is quite far to his parents' place. So he or she decided to rent an apartment. And since then, the kind of rapport between the child and the parent has not really been like when he or she was with them. So how often do you think they can keep checking? Because even before you get married, you still need parenting. Hello, how are you doing?
Guidance.
Even if it's guidance, even if it's hello, ṣé o ti jẹun lénìí? Báwo ni? Ṣé kò sí nǹkan? Ṣé kò sí?
It shouldn't be so. It shouldn't be ridiculously low to the level of I understand.
No, I'm just giving an example, sir. Like, báwo ni, ṣé kò sí nǹkan kan o? Àti ẹ̀gbúrò ẹ̀ bí ọjọ́ bíi 4 sẹ́yìn, ṣé kò sí, ṣàlàáfíà ló wà?
Ṣàlàáfíà lẹ wà o.
Kíní kan kíní kan.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ bí wọ́n bá tiẹ̀ lọ síbẹ̀, this age of pé GSM, they can always make a call, but ó dáa kí wọ́n yọjú síbẹ̀, kí wọ́n rí wọn, kí wọ́n wo bọ́n ṣe ń gbé, báwo ni ilé yín ṣe rí, báwo ló ṣe ń gbé.
Ayé tiẹ̀ ti dáyé bẹ́ẹ̀ ni. Kán tiẹ̀ wo ibi tó gbé tó lọ gbálé sí, pé báwo ni kíní ibi táwọn òbí mi ti máa ń ṣì nìyẹn wípé ọmọ mi yóò bó ti ó ti tójú bọ́jà re lẹ́yìn kí lẹ́yìn kó di parí oṣù kó bá mi fi nǹkan ránṣẹ́ sílé.
Ibi tó bá No, Ọ̀pọ̀lọpọ̀ òbí náà, wọ́n mọ̀ wípé wọn ò gbọ́dọ̀ fọmọ sílẹ̀ nítorí ó tún wá ń pọ̀ jù. Èlòmíì ṣe wọ́n á fẹ́ máa, wọ́n á tún máa tọ́jú bọ nǹkan life ọmọ wọn àti ọkọ ẹ̀ àti àbọ́kọ àti ìyàwó ẹ̀.
Tó tọ́jú ẹ, ṣé kò fọwọ́ kàn ẹ́?
Ṣé kò
Ṣé wàhálà rẹ̀ ò pọ̀ jù? Bó o ní ṣé ó ṣe kíní kan kíní kan?
Àjàjà tó bá tiẹ̀ jàjà rí ọmọ ẹ̀ tó bá rí i pé kò ó yẹ kó ti tún sanra ju bó ṣe kúrò lé lọ.
Yẹ kó sanra lọ pé ẹtì ẹ̀ tí wàá ti yàtọ̀.
Lórí pé, ó dà pé àwọn fìyà jẹ. Ó dẹ̀ lè jẹ́ pé stature ẹ̀ tọ́lọ́run fún nìyẹn, so kó dẹ̀ máa maintain ẹ̀ lọ, kó máa bá a yí lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So kò sí kíní, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà lórí wípé báwo la ṣe ń tọ́jú ọmọ, kí ni gbogbo àwọn ìpalẹ̀mọ́ fún ọmọ tá à ń ṣe fọ́mọ wa kó tó di pé ó di ẹni tó lọ́kọ, ẹni tó láya. Ó wà, ó jẹ́ nǹkan tó jẹ́ kókó.
Anyways, nǹkan tá à ń sọ látàárọ̀ náà ni pé báwo ni òbí ṣe lè tọ́ ọmọ dàgbà láti inú oyún títí tó yẹ ó fi máa sọ pé èmi náà ti tójú bọ́, mo ti ẹ ń ṣe mọ̀. A máa ń sọ̀rọ̀ pé ọmọdé from, let's say, 1 year old to 18. So should we say from 18 a child is matured enough to be on his or her own? With little or no
By law, is a child of eight, a person of 18 years is an adult, and of course he should be independent. And like a child of 18 is supposed to be in a higher institution. Me, because from age of 16 you can be in the higher institution. And when you are in a higher institution, of course, higher institution is a place where you do things independently.
Institution.
Even your lecturer will tell you, look, well, I'm here to really tutor you and guide you on how what to do. You can always develop on whatever I might have lectured you in the lecture room. You have to go to the library, do things independently, study independently, and come out with a very good
Grade. But sir, let's talk about depression in the life of a child.
very good, very, very good score. Yes.
As regards parenting.
That's a very good one too that you have brought up. Is it depression?
Depression. Because you will be shocked when a 6-year-old or a 7-year-old is
Depression could develop when a child does not have courage to withstand challenges. He was unable to withstand a challenge that faced him or her at a particular time. He get depressed and he can get this. If this one is a true case of suicide, because as far as I'm concerned, I'm not saying suicide. It could be murder. I bet.
Murder, yes, exactly.
So, but let me not talk about it. But a suicide cases is now rampant in our society now, and it is a result of depression.
Very rampant. I heard of I heard of a young graduate. She graduated from Kogi State University. She's presently serving, and all she could do was take her life. She does not have a genuine reason for taking her life. All she said was there was not. She said there's nothing more to life. That why is she living? That this life is just too boring.
Have you not heard of a case of a person who has a poor grade in exams and because of that committed suicide?
And
I mean, all those are frivolous excuses, and of course, I see it as a result of depression.
Should we not say that is a parenting failure?
It is.
No, the parents are not where the child is.
No. It's the way the child is brought up. If he's brought up to have independent reason, to have
To think like independently.
to think Yes, to have courage in facing challenges.
Courage to face challenges.
And that cannot just come by accident. It has to be groomed. A child has to be groomed to develop that kind of courage.
How can a child be groomed to face challenges, sir?
Yes, it could be at home.
Báwo ni àwọn òbí ṣe lè sọ pé, ah, tó bá ti rí kinní báyìí o, báyìí wọ́n á ṣe dojúkọ o, tí ìṣòro báyìí bá gbé orí dìde o, báyìí ni wọ́n á ṣe dojúkọ?
No. No.
Ọ̀nà wo ni àwọn òbí lè gbà láti fi tọ́ ọmọ wọn lọ́nà yẹn?
Conscious. Sorry, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Kọ́mọ pé ọmọ age 8 years,
Ọmọ ọdún 8.
ó yẹ kó ti lè mọ bó ṣe lè cross ọ̀nà.
Ọmọ ọdún 8.
Cross ọ̀nà lójú títì.
Ah, ó lójú títì o, kò ṣe lójú títì o.
Ọmọ mi wà tó yẹ pé ọmọ ọdún 5. Listen, let me tell you, ọmọ mi wà tó yẹ pé ọmọ ọdún 5, ọmọ ọdún 6, tó bá rí tó smart kọjá lójú títì, á wò pé, ah, sọmọ yìí ọmọ orí títì ni. But I'm just bringing that as an example. Apart from irú yẹn, èyí tó jẹ́ pé open kìíní ni. Nínú ilé, wàá wà nínú ilé, wàá ní kọ́ mọ́ ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé o feel pé ó lè difficult fún láti ṣe, but if you leave him or her to do it,
Ìbá tiẹ̀ gbà ní wákàtí kan.
á ṣe. Á ṣe. There's one thing we call in psychology, that's what we call intuition. Tó bá tí o even kó má rí i pé wọ́n ṣe rí, kó kàn face challenge pé òun nìkan ló wà nílé, báwo lòun ṣe fẹ́ overcome kínní yìí, he will get to do it.
Ẹ ó náà ni mo wá sọ, ẹ̀yin náà wá wò àwọn ọmọ tí àwọn òbí wọn ò lọ léèwé rí, tó yẹ pé ẹ̀kọ́ ìwé tí wọ́n ní péréte ni, gbogbo èyí táwọn ọmọ wọn ń lọ yìí, àwọn ò ní àǹfààní láti lọ. Ọ̀nà wo náà wọ́n fẹ́ sọ fọ́mọ yẹn pé, ah, ilé ẹ̀kọ́ gíga tó ń lọ, èmi náà ti lọ rí o, nǹkan báyìí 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 ló lè ṣe kó o bá pàdé bẹ́ẹ̀, tó bá ti wá bá rúkọ báyìí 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 pàdé ẹ, báyìí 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 ni kò ṣe ṣe, báyìí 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 ni kò ṣe ṣe.
Ẹ ṣe o gbọ́, o ti gbọ́ tó ń sọ pé mo kọ́gbọ́n orí mi gbé mi ò kàwé?
Bí mi ò kàwé.
Ẹni tó wọ́n á dẹ̀ sọ fún ẹ wípé ọgbọ́n orí ó ju ọgbọ́n alákọ̀wé lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn òbí wa nígbà tí Yorùbá sì ń jẹ́ Yorùbá gidi, ọpọlọ wọn máa ń pé bíi kínní ni. Jẹ́ kí n sọ fún ẹ, màmá bàbá mi oníṣòwò ni, ó máa ń tajà ni. Tó bá ti lọ ọjà, ó máa ń lọ sí oko Ẹgbẹ́dá. Ẹgbẹ́dá tá à ń wò nísìnyí, oko ni nígbà yẹn gan-an tẹ́ pé wọ́n á lọ even nǹkan tó bá lọ́jọ́ kejì náà máa dé.
Ó ti dìlú nísìnyí.
Tó ń bá dé báyìí, tó ń bá bẹ̀rẹ̀ sí í ṣírò àwọn ọjà tí wọ́n tà, nǹkan kan bẹ́ẹ̀, àwọn á ní, "Ó yá, Iskilu, ó yá, jókòó, ó yá, máa ka." Wọ́n á ní wọ́n á máa ṣírò eléyìí, sílè kan, sílè méjì,
Pọ́n kan.
Pọ́n. Wọ́n á máa bó bá ti wọ́n á ní, "Ó yá, èló ló jẹ́?" Tó o bá pẹ́ kó tó dáhùn, Màmá bàbá mi no kò jẹ́, á ní, "Kò sí reckoner lórí ẹ̀."
Ìgbájú. Ìkó.
Ṣé o mọ ohun tó ń jẹ́ reckoner?
Kí ló
It's just like this calculator tí à ń lò nísìnyí tá à ń fẹ́ pé orí ni wọ́n á ti ní kó o sọ síta.
Wọ́n á pè ní
Tó o bá tètè sọ, á ní, "Kò sí reckoner lórí ẹ̀." And you see, with that you are challenged to really know pé you have to really be smart when you are dealing with this grammar.
You are challenged to know. To be a to be a fast thinker.
When you are dealing with this grammar, you have to be You have to be fast at thinking, calculating figures and all this kind of thing.
You have to be a fast thinker.
Tọmọ bá rẹ̀ ti wà exposed to that, of course, ó ní effect. And maybe I want to say, I want to thank God, my best subject in my school days was mathematics, honestly. And I wouldn't say whether it was because of that.
The bringing up, bringing.
Well, but gbogbo nǹkan challenges mẹ́tẹ́ bá ti ń expose àwọn ọmọ sí, á stimulate brain wọn to develop and do better than you can imagine. Ìyẹn ló ara parenting nìyẹn.
Ṣùgbọ́n irú àwọn ìdojúkọ pẹ́pẹ́pẹ́, irú ọmọ tó ní pé ẹ kí náà porúkọ ẹ, òun ò ṣe dáadáa lẹ́nu ẹ̀kọ́, ohun tó wá kù kóun ṣe ni pé kóun gbé nǹkan jẹ, para.
Kóun gbé nǹkan jẹ.
Bóyá èrò rẹ̀ ni pé àwọn òbí òun tó bá tiẹ̀ wò pé, "Ah, ìyá mi tó ń tàkàrà, ìyá mi tó ń tata, pẹ̀lú gbogbo owó tó ti ná lé mi lórí."
Lack of courage. Lack of determination to face challenges. As a matter of fact, when you fail in a particular course, it's an opportunity for you to know how better to do it. Honestly, that is it. But téèyàn ò bá mọ̀, Wọ́n á kọ̀ rí pé, "Ah, mo fail. Ah, táwọn ẹgbẹ́ mi ń ṣe tí wọ́n ṣe dáadáa ńbẹ̀."
Tán ṣe dáadáa ńbẹ̀.
Ẹgbẹ́ tó ṣe dáadáa ń sìn, tó o bá tún ṣe mí, ọmọ tó fail exam kan táwọn ẹgbẹ́ ti lọ sí higher institution, tóun sì ń ó lọ tún paper ṣe, ìgbà tó bá yá, wọ́n á dé sí level kan náà. Ìgbà tí yẹn bá jáde tí wọ́n kà kókùn kó gba professor, ìwọ gan tó gbẹ̀yìn wọn tó wàá gba professor, wọn náà di professor.
Tán tí bẹ́ẹ̀ ni. Wọn náà tún padà gba professor yẹn náà. Professor, ẹ jọ wá di professor.
Ẹ jọ máa di professor, ẹ jọ máa jọ jẹ́ professor náà ni. So pé o ṣìwájú mi jáde, o ṣe nígbà even go tẹ̀lé dé kan tẹ́ pé a tún máa sọ with pride pé, "Ah, when I was in secondary school, ah, ṣé o mọ̀ pé mo fail me first attempt of my WAEC exams? Ah, mo fail and but I have to go back and really retake my papers." Even a máa sọ with pride because o ti make it and determination ni pé, yes, I must overcome this hurdle, I must overcome this challenge and I must overcome it. Tó bá ti ní training wípé àwa o rọgbọ́dá sí o, òun láti kàwé yìí ni o, láti pass exam yìí ni o, not with malpractice anyway.
Bẹ́ẹ̀ni.
So ká Lọ jíwèé wò, ká lọ gbé gbé parí iṣẹ́.
Kò ń ṣe lẹ pé ká máa jíwèé wò. Máa jíwèé, ká máa gbé Òrìjó.
So kò ṣe yẹn.
Ẹ àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn ọmọ pé tí ìdojúkọ báyìí bá wáyé, tó bá ti di pé ó fẹ́ ju ẹ̀mí rẹ lọ, gbé fóònù?
Kí wọ́n kọ́kọ́ nígbàgbọ́ sọ́lọ́run náà pé Ọlọ́run ní ètò fún everybody. Kọ́ nígbàgbọ́ yẹn, tó bá yẹ ti nígbàgbọ́ yẹn, kọ́ dẹ̀ believe pé àwọn á overcome whatever challenge tó bá, I mean, when you try this method, tí o bá ti fún ẹ ní result tó ń fẹ́, try another one.
Every challenge.
Try another one until nígbà tó bá ń try ẹ, you will get to the
Get the solution.
To the get solution to the problem.
And the solution to a challenge is the beginning of another one.
Yes, you have to be resilient, you have to be enduring and of course perseverance.
Ẹ àmọ̀ràn yín fáwọn òbí tó wà nílé.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa kí àwọn òbí
Ọ̀nà wo náà lè gbà irú nǹkan tó ṣẹlẹ̀ yìí sìn ṣe ń pé àwọn òbí yẹn nìsín ẹ ó ti sọ wọ́n sínú.
tí ọmọ wa bá tiẹ̀ tó bá tiẹ̀ jẹ́ pé ó fagídí lọ fẹ́ ẹni tí a fọwọ́ sí, ká má yín nù, à ń láti torí pé ọmọ òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká ìlẹ̀kẹ̀ ọmọ òdẹ̀lẹ̀ burúburú ká lè fẹ́ kó pajẹ.
Àfọwọ́ sí. Ká fi ìlẹ̀kẹ̀ sọmọ sídìí ọmọ ẹlòmíì. Bẹ́ẹ̀ni.
So nítorí ìdí èyí, ẹ má jẹ́ ká yìn wọ́n nù. Àwọn ọmọ náà kọ́ láti mọ̀ wípé tó bá ti lọ́kọ, tó ti níyàwó rí, o ò gbọ́dọ̀ jìnnà sáwọn ẹbí ẹ, torí pé ọmọ tó bá sọ ẹbí nù, ó sokùn ìyàkọ́.
Ó sọ àpò ìyàkọ́.
So òye Ọlọ́run kó má jẹ́ Ọlọ́run má fi wá jìyà. Irú eléyìí tó ṣẹlẹ̀ ń sìn, it's in fact, if it is suicide, it's a sin.
It's a sin.
It's a sin before God.
It's a sin. Mo rí ní orí ibi tó sùn sí. Ah, ó ní agbára. Ó ní agbára.
It's unfortunate.
Ó ní agbára gan. Ó ní agbára. Nǹkan tó ń dàjẹ́ gan bí ẹgbẹ́ ẹ̀ báyìí ni wọ́n gbé sí káwọn ọlọ́pàá lè bá rí.
You see, ìyẹn ni mo ṣe ń sọ pé kí wọ́n query ọ̀ tó pe rẹ̀ lọ́kọ ẹ̀, ṣé ó wà ń bẹ̀ tó fi gbé tó fi ń gbé jẹ? So ṣó bẹ̀tẹ̀ Ọlọ́run káwọn ọlọ́pàá ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ wọ́n tẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀. Èmi kàn tẹ̀ mọ́ ni pé tó bá ti yá, màá tiẹ̀ béèrè síwájú sí lọ́dọ̀ ẹni tí ó mú wá gbọ́ pé bó o ní ṣe ọkọ yẹn ṣó yé àbí òun náà bá lọ.
Gẹ́gẹ́ bá a ṣe sọ, káwọn òbí má jìnnà sọmọ wọn tó bá
Òun lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin aráalé. Ẹ tó ẹ wò, ẹ má jìnnà sí àwọn aráalé gẹ́gẹ́ bí àlejò mi ṣe sọ. Ẹ má jìnnà sí àwọn ọmọ yín, ẹ má jìnnà sí wọn rárá. Ẹ má ti torí pé bóyá ọmọ mi ó ti ṣègbéyàwó, ti lọlé ọkọ, Àbújá ló wà, Kaduna ló wà, ìlú èbó ló wà, ìlú Èkó ló wà. Ẹ má ti torí sọ pé, ẹ má torí ẹ sọ pé ó ti dójú, ó ti dójú bọ́, ó ti taṣọ, ó ti ṣe, ó ti tó kẹ̀kẹ́ wẹ̀, ó ti tójú bó ti tó ohun kan àbí nǹkan míì ṣe. Àwọn kan wà tó jẹ́ pé ó ń jà ràìnràìn nínú ọmọ yín tí kò mọ ẹni tó máa sọ fún, torí pé ó wò pé wọ́n ti ní ká má dá sí ọ̀rọ̀ wa mọ́. Ẹ bá wa dá sí wọn, ẹ má fi ọmọ sílẹ̀ láì lóhùn nìkan pé ó ti dá ojú bọ́. This is to our parents. We are trying to tell you that for the fact that we are adults or we are married or we have no, we have married or we are adult does not mean that you should leave us all by ourselves. You can actually, putting calls through to us to check on us is not a bad thing. It's not a cake. I would say it's not a cake. It's something that should continue to, even if you grow to be 50 years or 60 years and you are a parent, you are like 80 or 90, that does not mean that you are no longer a parent or the parenting guide should not be there. Please endeavor to check on your children every time if you really need to. Please, every time endeavor to check on your children to avert such occurrence as this in our society. A ní rí jù báyìí lọ ní orí ètò Wa ẹ̀tọ́ ọmọdé, CHILD'S RIGHT, lórí ìkànnì Pensioners 106.7 FM, Àgbárígo Onírèké, Ìbàdàn ní ọjọ́ tòní. Ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ darapọ̀ mọ́ wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Orúkọ àlejò mi ní Alhaji Iskil Yusuf, ẹni tí ọ̀rọ̀ ọmọdé jẹ lógún gidi gan. Ẹ pàdé wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí ìkànnì yìí bákan náà. Ẹ ṣé.
If you wanna believe, that's okay. That's okay. Everybody needs.